Ọwọ́ ọlọ́pàá ti tẹ ọ̀kan lára àwọn tó ṣá Olùwàtòyìn akẹ́kọ̀ọ́ Poli Ọ̀fà pa. Lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 19 oṣù kọkànlá yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara ní ọwọ́ àwọn ti tẹ afurasí kan lára àwọn tó ṣekú pa akẹ́kọ̀ọ́ iléèwé gbogbonìṣe tìjọba àpapọ̀ tó wà nílùú Ọ̀fà nípínlẹ̀ Kwara, ìyẹn Federal Polytechnic Ọ̀fà, Omidan Tóyìn Bámidélé, táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ṣá pa mọ́nú ilé ẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, Ajayi Ọ̀kásánmi, fi síta lọ́jọ́ Àìkú Sannde èyí tó tẹ Aláròye lọ́wọ́, níbẹ̀ ló ti ní iléeṣẹ́ ọlọ́pàá ti gbọ́ síṣẹ̀lẹ̀ tó gbomijé lójú ẹni èyí tó wáyé lágbègbè Dapsin nílùú Ọ̀fà, níbi tí wọ́n ti dá ẹ̀mí akẹ́kọ̀ọ́ Poli Ọ̀fà kan, Tóyìn Bámidélé, légbodò. Àjàyí ní ní kété tíléeṣẹ́ ọlọ́pàá gbọ́ síṣẹ̀lẹ̀ náà ni wọ́n ti lọ ságbègbè ọ̀hún, táwọn sì bá òkú ọmọbìnrin arẹwà yìí nínú àgbàrá ẹ̀jẹ̀. Wọ́n gbé e lọ sílé ìwòsàn aládàáni kan tí wọ́n ń pè ní Wálé Clinic and Hospital, níbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé Tóyìn ti kú pátápátá, tí wọ́n sì ti gbé òkú ẹ̀ lọ sí yàrá ìgbókùúsí báyìí fún àyẹ̀wò tó péye. Ó tẹ̀síwájú pé lẹ́yìn ìwádìí ìjìnlẹ̀ lọ́wọ́ tẹ afurasí kan lára àwọn tó pa ọmọbìnrin náà, tó sì ń ran àwọn ọlọ́pàá lọ́wọ́ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara, CP Victor Ọláìyá, rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún láti wà ní ojúlalákàn fi ń ṣọ́rí lásìkò yìí, nítorí pé àwọn èèyàn burúkú ti pọ̀ láwùjọ. Ó fi kún un pé iléeṣẹ́ ọlọ́pàá kò ní káàárẹ̀ láti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá gbogbo olùgbé ìpínlẹ̀ Kwara. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.